Ìjà tuntun ó ti ń bọ̀ láàrin ọlọ́lá jùlọ olórí oko káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, tí gbogbo ayé túmọ̀ sí Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, lórí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí bí wàhálà àti rògbòdìyàn bó ṣe ń ṣẹlẹ̀ láàrin wọn lórí ọ̀rọ̀ owó tí ìjọba ìpínlẹ̀, àwọn ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun tí ìjọba àpapọ̀ tó gbẹ́sẹ̀ lé. Tá a sì gbọ́ pé Adémọlá Adeleke ó ti ń fi ẹjọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sùn àwọn alágbára àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan pé ọ̀nà tó fẹ́ fi domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun àti agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun rú ó ní ọ̀nà tí Tinubu ń gbà pẹ̀lú bó ṣe ń ṣàtìlẹ́yìn fún àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí pé nígbà tí gómìnà Adémọlá Adélékè tó gba ìjọba lọ́dún 2022, ó bá àwọn alága ìjọba ìbílẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípò, ṣùgbọ́n ó ṣe ètò ìdìbò alága ìjọba ìbílẹ̀ míì, èyí tó jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ kan gbàjọba, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n máa yarí wọ́n lọ́nà tí Adeleke tó gbà yọ àwọn kò bófin mu, kò tí ì yẹ káwọn kúrò nípò. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé ilé ẹjọ́ ìdájọ́ tó dá níṣe ni àwọn olóṣèlú náà máa yí sí ọ̀nà méjì, nítorí pé bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń sọ pé ìdájọ́ náà ó dá àwọn PDP láre, làwọn ẹgbẹ́ òṣèlú APC pàápàá àwọn alága ìjọba ìbílẹ̀ náà ni àwọn ń sọ tiwọn pé ìdájọ́ àánú àwọn ni ó pé fún. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ gíga tí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ láti yanjú ọ̀rọ̀ náà, ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Túìsì ọ̀sẹ̀ tá a wà yìí ni, èyí tó jẹ́ pé lásìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, wọn tí ì dá ẹjọ́ àti ìrí àbájáde ẹjọ́, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gómìnà Adémọlá Adélékè ó ti lọ́ọ́ fi ẹjọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sùn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, pàápàá àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ní ká fi orúkọ bò láṣìírí nítorí pé wọ́n dárúkọ wọn àti àwọn ẹlẹ́nu lọ́rọ̀ náà. Bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ pé àwọn èèyàn ṣèlérí láti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ láti má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó di wàhálà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdí tá a sì gbọ́ pé ó jẹ́ kí inú bí Adeleke ó ní bí wọ́n ṣe ní àkántàǹtì àgbà orílẹ̀-èdè yìí àti mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀-èdè yìí, Attorney General, amòfin àgbà Lateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, àwọn ló wà lẹ́yìn bí wọ́n ṣe gbé owó ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti gbẹ́sẹ̀ lé láti oṣù bíi 8 sẹ́yìn, bó ṣe lọ ń fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, yan àwọn alága wọn tí wọ́n yọ nípò. Eléyìí gan la gbọ́ pé Adeleke rí bí ẹni pé wọ́n fẹ́ fi gba ìjọba lọ́wọ́ òun, wọ́n sì fẹ́ fi da ìpínlẹ̀ Ọ̀ṣun rú ni. Ìdí eléyìí la sì gbọ́ pé ó jẹ́ kó fi ẹjọ́ sùn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nínú ìtàwọn ọba kan àtàwọn tó lórúkọ púpọ̀ kan tá a forúkọ bò láṣìírí tó wà.